Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ṣí ẹ̀wọ̀n àwọn àrí pé èpè ẹni sìn máa máa dá padà pẹ̀lú àdàbí, máa máa dá padà pẹ̀lú àdàbí èpè ẹ máa gbọ́.
Dá fún obìnrin tẹ̀ ń gbé fake news kiri.
Ìyábọ̀, kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn ọmọ tó tara ẹ jáde, kò ní dá fún gbogbo ìṣẹ̀dá tó ń gbé polówó fún ẹ, kò ní dá fún gbogbo ìṣẹ̀dá tó ń patronize àwọn tó ń gbé polówó fún ẹ. Ó máa ṣorí burúkú tọmọtọmọ ni. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló wá sọ nípa ẹ̀mí Lizzy ló kù. Àdàbí tọ́wọ́ ẹ bá mọ́ nínú case Ìjẹ̀ṣà. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló sọ nínú case Naira Marley àti Mohbad ló kù. Àdàbí tó bá gbé bad news nítorí àti gba donation lórí gbogbo àwọn victims ẹ ló kù. Ẹnu kàsí ni mo gbé wáyé. Ìyábọ̀, tó bá yẹ kó gbé bad news, tó bá yẹ kó ṣàbúrú lábẹ́lẹ̀, òun kúkú caption, òun blog wọn, òun bá gbogbo bloggers àtàwọn ọmọlọ́mọ tí ò ṣe blogger, gbogbo wọn pátápátá ló ti kó sínú group tó fi ń ṣàbúrú Ìyábọ̀ Òjó. Tó bá kẹ̀ ní kọ́lá kó jáde láyé, wọn á gbé òkú àwọn ọmọ ìwà bẹ́ẹ̀ lé. Àwọn ọmọ tó jáde lára ẹ, wọn á mọ sàárè ọmọ tó jáde lára wọn. Ìwọ lórí burúkú olè àdàbí Ìyábọ̀ Òjó, tọwọ́ tiẹ̀ bá mọ́, oná gbé fake news nípa ẹ̀. Ṣé ò lọ ẹ̀wọ̀n ni? Ṣé wọn ò tiẹ̀ mọ́lé? Ṣé ò lọ prison? Wọn ò tiẹ̀ mọ́lé? Ṣé wọn ò gba bẹ́ẹ̀? Jáde, jáde kó sọ wípé ìwọ Ìyábọ̀, wọn ò tiẹ̀ mọ́lé, wọn ò gba bẹ́ẹ̀ yẹn. Jáde kó sọ bẹ́ẹ̀. O ò ní sóríire tọmọtọmọ ẹ, ó máa sórí burúkú tọmọtọmọ ẹ ní Ìyábọ̀ Alice Òjó. Àti wọ àtàwọn tó ń gbádùn àti fún àtàwọn àti gbogbo àwọn tó ń bẹ ṣiṣẹ́ papọ̀ tẹ́jọ́ ń ṣaburú. Olórí burúkú olè aṣọ ò lè gbà á. Wọ́n gbé bad news nípa ogun ló máa pa, ogun ló máa fẹ́ jẹ wẹ̀. Ìyábọ̀ Alice Òjó, ogun lákàyè ló máa fẹ́ràn gbogbo ọmọ tó jáde lára ẹ̀wẹ̀. Ogun lákàyè olúkòso òun ló máa fi gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀wẹ̀. Àdàbí Ìyábọ̀, tọwọ́ ẹ bá mọ́ ló kù, àmọ́ tọwọ́ ẹ ò bá mọ́, tó ẹ pé tòótọ́ ló sun ẹ̀wọ̀n, ló sun cell, gbogbo àwọn ọmọ ẹ ló máa ṣọ́kú lójú ẹ̀mí Ìyábọ̀ Alice Òjó. Olòṣì, olè, onírọ́. Ẹ máa bọ́, ẹ máa bọ́ lórí burúkú. A ní nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe ló máa fi ń pèèyàn. Ìyábọ̀ Òjó ló kọ́ máa lọ ṣépè fún yín lọ́dà Gistlover. Ìyábọ̀ Òjó ló kọ́ máa lọ ṣépè fún yín lọ́dà blogs. Tẹ bá wá retaliate, olórí burúkú wá sọ pé ẹ̀yin ṣépè. Ta ni ìyá elépè? Ẹ wo fídíò tí mo fẹ́ play. Ta ni ìyá elépè nínú fídíò? Ẹ máa bá ẹ wò, ẹ wò.
Má bẹ̀jẹ̀ yín wẹ̀ lórí.
Ṣẹgbọ́ kí lẹ gbọ́ tó sọ? Ẹ wo olórí burúkú tó ti ń pè èèyàn kan ní ìyá elépè. Ẹ wo olórí burúkú Ìyábọ̀ tó máa mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Ṣe ni pé ṣó lo Bible, ṣó lo Quran? This is Ìyábọ̀ Òjó tó jẹ́ wípé Ọlọ́run ti bà tiẹ̀ jẹ́. Lọ́lá ìyá tí mo tara ẹ̀ jáde, lọ́lá bàbá tí mo tara ẹ̀ jáde, lọ́lá pé ìyá mi ò bímọ pé méjì, tí Ìyábọ̀ Òjó àtàwọn tó ń polówó fún, àtàwọn tó ń patronize, àti Ìyábọ̀ Òjó ń polówó fún, tí ogun máa rárẹ̀ jáde láyé, tọ́mọ wọn máa kú lójú ẹ̀mí wọn. Ẹ gbọ́ mi, ẹ ní kí Ìyábọ̀ Òjó jáde pé òun ò ṣẹ̀wọ̀n l'Ábùjá. Ẹni kó jáde, ẹni kó jáde. So tó bá jẹ́ pé ìwọ ló blog lọ́dà Gistlover, wàá ti jáde, wàá ti bẹ̀rẹ̀ pé ó dẹ̀ ń sọ, ó dẹ̀ pé ìyá ẹ̀ ó pa àwọn ọmọ ẹ̀ níyẹlé pé olórí burúkú akídanidání wọ̀ Ìyábọ̀ Òjó. Ọjọ́ òun náà ṣe tú àṣírí ẹ̀? Ìjẹta, less than 24 hours, ó sáré jáde, ó wá sọ structure ikú tí ògùn lákàyè ọ̀ṣun yìí mọ́lẹ̀, òun láṣọ lè fẹ̀jẹ̀wẹ̀, olómi lè fìmọ̀ fún kímọ̀ búra. Ó wá sọ orúkú tó máa fẹ́ pa gbogbo ọmọ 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 ẹ àti gbogbo ọmọ tó jáde lára àti wọ̀ Ìyábọ̀. Ohun tó lè gbà á ní mo máa ń sọ pé Ìyábọ̀, gbogbo tó ń ṣe fún èmi, àdàbí tó bá lè gbà á. Tó o bá ti lè gbà, Ìyábọ̀, wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ lórí ọmọ ọmọ ẹ àti gbogbo ọmọ tó tara ẹ jáde. Àdàbí gbogbo èyí tẹ́ bá lọ patronize àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, àánú yín ṣe mí. Ó ní gbólóhùn kan tí máa ń sọ, máa ń sọ pé Ìyábọ̀, àdàbí tó bá lè gbà tó ń ṣe fún mi, àdàbí tó bá lè gbà tó ń ṣe fún àwọn ọmọ mi. Ẹ máa wo lórí burúkú Ìyábọ̀ tó máa mọ sàárè àwọn ọmọ yìí. Ìjẹta náà ṣe sọ pé wọ́n mú, wọ́n dẹ̀ ti mú olórí burúkú Ìyábọ̀ Òjó yìí, wọ́n ti mú tó ti mú ẹ̀wọ̀n l'Àbújá, tó bẹ̀bẹ̀, tó sunkún tí kò yọ nímú ẹ̀, ó ikú yọ nímú ẹ̀, tó sun ẹkún kíkorò. Ó ní iye ẹjọ́ tó lò. Ìyábọ̀ Òjó ex convict, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, ìwọ ló mọ fídófà ìparọ́ ẹ̀mọ́yàn, òun mo lè parọ́ ẹ̀mọ́yàn, àmọ́ òfẹ́ kọ́ pé ní Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n nìyẹn, Ìyábọ̀ Òjó ex convict. Ó ṣẹ̀wọ̀n, ó ṣẹ̀wọ̀n bí ọ̀bọ, ó ṣẹ̀wọ̀n, ó sun túbú. Olórí burúkú fokùn fàyẹ́ lọ́rùn nínú ẹ̀wọ̀n. Ẹ ó ń ṣe pé ó fẹ́ sí àwọn èèyàn sẹ́yìn ni. Ṣé bí ìjẹta ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde pé ó ṣẹ̀wọ̀n, ó wá bẹ̀ sí ní ṣe pé wá lọ́ introduce Ògún. Ṣé bó sọ pé àwa là ń ṣépè? Ògún ló máa fẹ̀jẹ̀ wẹ̀ Ìyábọ̀ Alice Òjó. Àdàbí tó bá yẹ pé òtítọ́ ló gbé wá nípa Lizzy. Sórí pé lánàá ìwọ ń ṣépè, sórí pé mi máa ń gbé àdàbí wá ni. Ìwọ ò ṣe sọ pé àdàbí tó bá sọ ẹ̀wọ̀n rí l'Àbújá? Ó ṣe sọ bẹ́ẹ̀. Ó ṣe sọ bẹ́ẹ̀ pé Ìyábọ̀, kó sọ pé ìwọ Ìyábọ̀ o, àdàbí tó bá sun ẹ̀wọ̀n rí o, àdàbí tó bá sun cell rí o. Ṣé bá dàbí ní Lizzy máa ń gbé wá? Olórí burúkú ti tiẹ̀. Ok, Táwa nìyẹn lépè mímí àti ẹ. Inú lánàá, when you were talking, you cannot say àdàbí, but you were cursing people because of one day, one day, one day story tó ti ṣe òsùn ẹ̀wọ̀n rí ni. Ó dà, Ìyábọ̀, tó ẹgbẹ́ tòótọ́ ló sun ẹ̀wọ̀n rí l'Àbújá ń bí, tó sun cell l'Àbújá ń bí báyìí, tó ẹgbẹ́ tòótọ́ ni, Ìyábọ̀, gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ló máa mọ sáré wọn. Olòṣì, olórí burúkú, aláyé bàjẹ́. Mo ìmájì tó bá jẹ́ pé ìwọ ló fi gbèsè ayé ẹ lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìjẹ, lọ́jọ́ tọkẹrẹ débi sùn, pé ìwọ ló fi kó business jọ, téèyàn kan wá ń dà gbèsè ayé láàmú, ṣe máa ń darí àwọn èèyàn láàmú. Mo ìmájì ìdàkudà tó ti máa dà, Ògún ló máa fẹ̀jẹ̀ wẹ̀. Ìyábọ̀, Ògún lákàyè ló máa fẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀wẹ̀. Ó ṣe sọ pé àdàbí jáde, kó sọ pé àdàbí tó bá sún cell l'Àbújá mi báyìí jáde. Ìyábọ̀ ẹlẹ́wọ̀n, ex convict, ó ti gbàgbé pé ìwọ ló kọ́kọ́ jáde tó pe àwọn ọmọ ẹ tó máa mọ sáré wọn. Ìwọ ló kọ́kọ́ pè wọ́n ex convict. Ta ló ti jọ́ tí Ìyábọ̀ Òjó pe ara ẹ̀ ex convict láì ṣe ni? Ó rí pé gbogbo tó plan fún mi, ó rí pé wọ́n ló ń kó sí. Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ex convict, Ìyábọ̀ Òjó ex convict, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, olórí burúkú. Ìwọ ló mọ sórí olórí burúkú tó máa kọ́ mọ́ àwọn èèyàn tí wọ́n ní lè fi travel out mọ́. Ìwọ ló mọ sórí ìgbé lọ sí gbogbo embassy. Ìyábọ̀, gbogbo ọmọ ẹ lọ́ máa mú lẹ́tà ikú òjijì lé lọ́wọ́ lórí ẹ̀. Mo kórìíra ìkànnì ẹ̀. Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Fẹ́túgà, ọmọ bíbí inú Olúbùnmi Fẹ́túgà, gbogbo àwọn ọmọ ọmọ, gbogbo ọmọ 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 ẹ àti àwọn ọmọ tó tara ẹ jáde lògùn lákàyé, ó máa fi ẹran wọn yí yẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún olè Ìyábọ̀ Òjó, olè ẹlẹ́wọ̀n. Ó wá ń tẹ́ lára tó wọ́n pè é lẹ́lẹ́wọ̀n. Ebi wọ́n ló mọ pedophile ìwọ, àbí ìwọ kọ́ ló pè yàn kan ní apààyàn? Ìwọ kọ́ ló pè yàn kan ló lè dùn máta? Ìwọ tó mọ bí sọ fún ẹ kọ́ ló máa fi ẹ̀ṣẹ̀ sìn ayé, ó ṣẹ̀wọ̀n. Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n. Ọmọ mi Àlàó, tí bá ń gégùn fún wọn, mo máa ń sọ gbólóhùn kan. Mo ní àdàbí Ìyábọ̀ Òjó, tó bá lè gba ohun tó ṣe fún mi, àbí tó ṣe fún ọkọ mi, àbí tó ṣe fún àwọn ọmọ mi, àbí tó ṣe fún iṣẹ́ mi, mo ní ṣùgbọ́n ìwọ Ìyábọ̀ Alice Òjó, tó o bá lè gbà, àtàwọn tó ń gbèjẹ Ìyábọ̀ Alice Òjó, àtàwọn tó gbé advert fún ẹ, ìwọ Ìyábọ̀ Òjó, àtàwọn tó patronize, àwọn tó gbé advert fún ẹ, mo ní gbogbo yín pátá lè máa rí kú ọmọ. She cannot take what she did to people. She's so evil. Ṣé bó lórí burúkú ọmọ ẹ tó máa mọ sàárì ẹ, ṣé kò pé VDM ex convict lẹ́yìn ìgbà tó plan fún VDM pé kó máa lọ ẹ̀wọ̀n? Ṣé ọmọ bíbí inú ẹ yìí tó máa mọ sàárè ẹ, second born ẹ tó máa gbé òkú ẹ wá ká ẹ mọ́lé, ṣé kò pé Very Dark Man ex convict? Ìwọ Ìyábọ̀ Òjó tó máa mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ jáde àti ọmọ ọmọ ẹ, ṣé o pé ara ẹ láì ṣe mí? O pé ní ex convict? Evidence ẹ ṣì wà ń bí. Olórí burúkú, olòṣì, Ìyábọ̀ ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ ẹlẹ́wọ̀n, olórí burúkú, olòṣì, ọmọ ọlọ́mọ tí ò sí nílé, ìyẹn ẹ Naira Marley. Ṣé o pé lẹ́lẹ́wọ̀n? O pé lápàyàn lọ́la gbogbo ọmọ ẹ fẹ́ dìde, ọmọ yóò dìde mọ́. Bọ́mọ ẹ ṣe ń sọ́ọ̀bù àti dìde. Ìyábọ̀ Òjó ṣe pìtìpìtì ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Pìtìpìtì ayé, gbogbo àwọn tó ń gbèjẹ, gbogbo ló máa sọ wọn nù. Gbogbo wọn pátá ló máa sọ wọn nù lójú ẹ̀mí wọn. Ìyábọ̀ Alice Òjó, gbogbo ìṣẹ̀dá tó ń gbèjẹ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, gbogbo àwọn tó ń àbẹ̀tẹ̀, gbogbo àwọn tó ń tiẹ̀ lẹ́yìn, gbogbo àwọn tó ń rí ẹ pé ìwọ làwọn fẹ́ máa fi ṣẹ̀rín nígbà tó àwọn kan lẹ́kùn, gbogbo wọn ló máa sọ wọn nù. Ẹ ó náà fòun jẹun ẹ ṣé àmọ́ gbogbo ẹ mú mi bẹ́ẹ̀ mú ń bọ̀ bẹ́ẹ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Wà lọ́nà Àbújá báyìí, wọ́n arrest Ìyá báyìí.
Olórí burúkú, ìwà wà lọ́nà Àbújá. Ìwọ olórí burúkú títí wọ Ìyábọ̀ Alice Òjó, ṣé mọ́tò ló wọ̀ lọ Àbújá ni? Olè Ìyábọ̀ ẹlẹ́wọ̀n, ṣé mọ́tò ló wọ̀ lọ Àbújá? Ọjọ́ kìíní àná tó pàdé wa nínú flight, ìwọ kọ́ ló kọ́kọ́ ń pariwo kiri? Ìwọ kọ́ ló kọ́kọ́ ń pariwo kiri pé economy làwa ń wọ̀? Ìwọ, ṣé mọ́tò ló wọ̀ lọ Àbújá? Ó lò sí olórí burúkú, ọmọ wòrí onírọ́. Òun wà lọ́nà Àbújá, wọ́n ń wá ẹlẹ́wọ̀n ni, wọ́n ń wá ex convict tó sá kúrò lẹ́wọ̀n, wọ́n ń wá, wọ́n dẹ̀ máa mú ẹ, ẹlẹ́wọ̀n ni ẹ. Ṣé wọ́n tó cancel Naira Marley? Ṣé wọ́n tó ní kò tí ì cancel Naira Marley? Ṣé báwọn Naira Marley ló máa ń ṣe concert December? Àwọn òkè concert wo wá làwọn Naira Marley sọ fún mi pé àwọn fẹ́ ṣe báyìí? Ẹ wọ́n má tètè gbàgbé nǹkan. Concert wo ni àwọn Naira Marley wá sọ fún mi? Ṣé báwọn ọmọ Yorùbá, àwọn Wizkid, gbogbo wọn ló máa ń ṣe concert tẹ́lẹ̀? So ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ cancel Naira ẹ̀wẹ̀ pílẹ̀.
Ẹ máa ṣe.
Òfò ló máa ṣe. Ìyábọ̀ Alice Òjó, tọmọnú bá máa ń ṣòfò ní kó tó digbá. Ó máa ṣòfò, gbogbo àwọn ọmọ ẹ máa ṣòfò lójú ẹ̀mí ẹ kó tó digbá nínú sàárè. Òfò oníwọ̀ Ìyábọ̀ Alice Òjó máa ṣe. Àdàbí tó o bá sún ẹ̀wọ̀n ní l'Àbújá, tó o bá sún cell bí l'Àbújá, àdàbí tó bá jẹ́ tòótọ́ ló sún cell, ó máa ṣòfò ọmọ, wàá ṣòfò ẹ̀mí. Ó máa tó gbàgbà tí fún wa ṣòfò ọmọ, wá ṣòfò ẹ̀mí. Ó máa tó patronize àwọn tó ń gbé polówó fún ẹ, wá ṣòfò ọmọ, wá ṣòfò ẹ̀mí. Ṣe amúlẹ́lẹ́wọ̀n ni ó ti wọ̀n ẹ̀wọ̀n bí? Ah, ṣe wo ni she will eventually wàá ṣòfò ọmọ. Tó bá yẹ pé tòótọ́ ló wọ cell bí, tó wọ cell l'Àbújá, Ìyábọ̀, wàá ṣòfò ọmọ, wàá ṣòfò ẹ̀mí, wàá ṣòfò iṣẹ́, wàá ṣòfò.
Wàá ṣòfò kọ́dún tó parí, Ìyábọ̀. Wàá ṣòfò, wàá ṣòfò lórí ọmọ kọ́dún tó parí. Wàá ṣòfò, gbogbo àwọn tó ń gbé ìpolówó fún, wàá ṣòfò ẹ̀mí, wàá ṣòfò ọmọ kọ́dún tó parí, wàá ṣòfò nǹkan mèremère. Olè, olòṣì, olè, olórí burúkú, ọmọ ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, ex convict ẹlẹ́wọ̀n, olòṣì. Even with all the race wey dem dey run, yèyé mẹ́sàn forget Ìyábọ̀ Òjó, but still no reach, they no reach Naira Marley. But kí ni èrè Ìyábọ̀ Òjó láti máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣubú? Olórí burúkú, olòṣì, oníkú caption, kú caption. Ó fẹ́ mú kí ni bàbá Ìjẹ̀ṣà, ó fẹ́ rí bọ́lẹ̀, ó fẹ́ ṣe show lórí sẹ́rí ìjẹta tí mo sọ fún yín pé ká dúró wò nǹkan tó fẹ́ ṣe rèé. Ẹ̀yin ò já sí ẹ̀yin tó fẹ́ ṣe rèé tó tọ́ ló wẹ̀wọ̀n, ó wẹ̀wọ̀n. Ó fẹ́ fi kíní, ó fẹ́ fi pa case Ìjẹ̀ṣà sódà tẹ̀ ní bu mọ́. Tó bá wá jẹ́ pé èmi lẹ́yìn ọmọ Nàìjíríà ìgbà gbogbo lẹ́yìn máa pè ní Ìyábọ̀ ẹlẹ́wọ̀n, Ìjẹ̀ṣà ti jáde, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, Ìjẹ̀ṣà ti jáde. Tó ti ẹ̀yin ẹgbẹ́ this time around, nǹkan tó kùkù sílẹ̀, ó weak, ó ṣẹ̀wọ̀n àbó jáde kó sọ pé ìjọ tó ti dáyé o ṣẹ̀wọ̀n l'Àbújá rí Ìyábọ̀. Ẹ she no wan make dem call am ex convict mi ní wáyé tì ó dùn. Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ex convict, she want to do show. Ah, èmi sọ fún yín pé I don tell you say na me go expose am. Mo sọ fún yín jẹ́ tàbí ẹ̀jẹ̀ káká wọ̀rọ̀ kò dé disappoint. So kọ́ máa pè é ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n yẹn náà. Ẹlẹ́wọ̀n yóò mọ̀ pé tó bá sọ̀yàn dà, òun gangan ló become. Irú èmi nísìn, onílé náà gbọ́dọ̀ pè mí onílé, Lizzy Anjorin onílé, because mò ń kọ́lé tà. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló tún wá ń kọ́lé tí mò ń pè wọ́n, yá, ẹ wá ra ilẹ̀, ẹ wá kọ́lé. So wọ́n á ní Lizzy Anjorin onílé, Lizzy Anjorin onílé, onílé alálàǹbarà, Lizzy Anjorin onílé alálàǹbarà, Lizzy Anjorin aṣíwájú àwọn ọlọ́lá jùlọ, torí pé gbogbo àwọn ọ̀rẹ́ tèmi, gbogbo àwọn ẹ̀gbọ́n customer mi, gbogbo àwọn tó ń wò mí ni mò ń sọ di èèyàn tó máa lọ́lá. Tó bá tún máa pè mí, wọ́n á ní Lizzy Anjorin aláṣọ, Lizzy Anjorin aláṣọ. Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n nìwọ, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ex convict, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n. Ó ti ṣẹ̀wọ̀n dáadáa, ó ló ṣe mọ̀nà ẹ̀wọ̀n, ló ṣe mọ̀nà ẹ̀wọ̀n package fáwọn èèyàn. Ìwọ package oríire rí o, package lọ síwájú rí o, package ọmọ ọlọ́mọ tó ń ga bó ṣe máa ga sí. Tó bá ti rẹ́ni tó ń ga, ìwà fẹ́ gbé ṣubú torí ẹlẹ́wọ̀n yẹn, ẹlẹ́wọ̀n olè. Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n padà ṣẹ̀wọ̀n. Ee, 2025, Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n 2025, ó lò ṣì ẹ. What goes around, ìwọ mọ̀ pé ohun tó bá ń ti àwọn èèyàn ṣe ló máa become.